Mú ìyẹn bàbá Gébù ní Ìbàdàn.
Wọ́n ti ní ẹjẹ́ ká ṣe ìrànwọ́ jẹ́jẹ́ kí n tá òrò kó lè bẹ́yìn òjọ́. Ó máa padà di ìjọ̀gbọ̀n tí ó bá yé jẹ́. Alábí kábímọ̀ ṣọ̀kan ká gbé sókè. Kábímọ̀ ṣọ̀kan ká gbé sókè. Fuji Musician Association. Kábímọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Fuji Musicians Association.
Kábímọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Ẹ ti gbọ́ Basuliya bàbá Akíwù, ìyẹn bàbá Gébù ní Ìbàdàn ṣe ti rí.
Ẹ̀sọ́ kò sí lọ. Ṣùálẹ̀ Ọlọ́run.
Mú ìyẹn bàbá Gébù ní Ìbàdàn.
Wọ́n ti ní ẹjẹ́ ká ṣe ìrànwọ́ jẹ́jẹ́ kí n tá òrò kó lè bẹ́yìn òjọ́. Ó máa padà di ìjọ̀gbọ̀n tí ó bá yé jẹ́. Alábí kábímọ̀ ṣọ̀kan ká gbé sókè. Kábímọ̀ ṣọ̀kan ká gbé sókè. Fuji Musician Association. Kábímọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Fuji Musicians Association.
Kábímọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Ẹ ti gbọ́ Basuliya bàbá Akíwù, ìyẹn bàbá Gébù ní Ìbàdàn ṣe ti rí.
Ẹ̀sọ́ kò sí lọ. Ṣùálẹ̀ Ọlọ́run.